Iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà ti fi ṣìkún òfin mú obìnrin kan, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Ọlámídé Thomas, lórí ẹ̀sùn pé ó ṣẹ́ ìpè fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti olórí iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun. Yàtọ̀ sí pé ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, a gbọ́ pé iṣẹ́ ètò ìlera nọ́ọ̀sì ni obìnrin náà ń ṣe o. Ìròyìn sọ pé agbègbè Bàrígà ní ìlú Èkó ni wọ́n ti mú obìnrin náà lọ sí àtìmọ́lé ọlọ́pàá tí ó wà ní Pàǹtí. Lẹ́yìn náà ni ìròyìn ní wọ́n gbé kúrò níbẹ̀ láti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní olúìlú Àbújá. Ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2024 ni wàhálà náà bẹ̀rẹ̀ fún Ọlámídé lásìkò ìwọ́de ìrántí EndSARS. Àsìkò ìwọ́de náà ni ọlọ́pàá ti kọ́kọ́ dá sẹ̀ríà fún obìnrin náà gẹ́gẹ́ bí fídíò tí a fojú rí o. Níbi ìwọ́de náà ló ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ń fi èpè ṣọwọ́ sí òun àti ọmọ rẹ̀ tó fi mọ́ ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀sùn tí arábìnrin náà fi kan ọlọ́pàá ni pé wọ́n yin gáàsì tajútajú sí òun lásìkò ìwọ́de náà, wọ́n tẹ ẹ̀tọ́ òun mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì fìyà jẹ òun lọ́nà àìtọ́. Ọ̀kan lára àwọn ènìyàn rẹ̀ tó wà níbi ìwọ́de náà, Tómídé, ti ní òun jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn pé ńṣe ni obìnrin ọ̀hún kọ́kọ́ rò pé ìbọn ni wọ́n yìn sí òun lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Nínú ilé rẹ̀ tí wọ́n ti wá mú, ìró lásán ni ọmọbìnrin náà ró máyà o nígbà ọjọ́ tí wọ́n máa fi mú obìnrin náà. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ni àwọn ọlọ́pàá tí ó wá mú obìnrin náà, wọn kò hùwà ọmọlúàbí sí ọmọbìnrin rárá àti rárá. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.